Gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní pásítọ̀ nínú ilé. Now, the first one is lórí Elijah Adesina. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí under post yẹn, tẹ́ lọ pè mí l'Antichrist, tẹ́ lọ pè mí lẹ́ni òkùnkùn, tẹ́ lọ pè mí ní orúkọ oríṣiríṣi, torí wípé olórí burúkú aṣièrè yín, ẹ lórí láyà láti wá bá mi directly kẹ́ bá mi sọ̀rọ̀. Ìkankannu yín náà ló máa ń lè ṣe. Tẹ́ bá tún wá ṣe, máa máa lo fake profile. But tẹ́ bá ti rí àwọn adé irú Adésínà báyìí tó yẹ pé orógùn wọn ò mọṣẹ́ kọ̀, wọn kò rí bomi gbóná, torí èpè tó tọ́ tó rìn òòlé ní máa fún dáadáa. Tí wọ́n bá ti post fídíò bẹ́ẹ̀ yẹn torí wọ́n fẹ́ chase clout. Ẹ wo àṣẹ òní, for example, nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbé fídíò mi, tó bá ṣe live video, á máa rí èèyàn 100, 200. Ó ṣe live video gan lánàá, kò rí jẹ́yàn méje lọ séyàn mẹ́fà. Bishop Andrew wà bíbá, wọ́n lè sọ èèyàn bíi mẹ́rin márùn-ún ló tó. So tó bá fẹ́ chase clout, tó bá ti gbé fèsì ojú Rótìmí síbẹ̀ báyìí, ojú Awíkoko síbẹ̀, wọ́n ń tajà lọ nìyẹn. Àwọn wà lórí social media for chasing of clout ni. I have a goal to achieve, and that goal is to make sure that any victim of any one of you wolves will definitely have a platform to voice their pains and their hurts, ìyẹn tí wọ́n bá tiẹ̀ ṣì wà láyé, torí wípé lẹ́yìn case Adésínà yìí, we are going to be talking about Yemi Adeola, with whose brother I was opportune to speak with. Okay, now, irú fídíò báyìí, tẹ́ bá worú Elijah Adésínà yìí, naturally, torí wípé gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ àjọ CAC pátá, ojú inú yín ti fọ́, ẹ̀ ní nǹkan kan mọ́. Gone are those days. Ẹ̀ ní nǹkan kan mọ́ torí ọrọ̀ ayé. Tẹ́ bá wo testimony nǹkan bá fi lè múrú Ezekiah mọ́ sọ wípé ọ̀rẹ́ òun kan kọ́lé, ilé yẹn wá foundation náà ó wọnú ilé onílẹ̀, òun wá ní wípé kí wọ́n máa pray kí wọ́n ti ilé yẹn, ilé dẹ̀ move. Gbogbo yín dẹ̀ ń hallelujah níwájú Ezekiah. Àtẹ̀yìn àti Ezekiah, olórí ibú èèyàn nìyí, àṣìèrè èèyàn nìyí, because àwọn testimonies yín is what we call see finish. Ẹ ti rí wípé poverty, ẹ ti fi poverty rí àwọn ọmọ Nàìjíríà tán débi wípé àti ẹ̀ lè ronú mọ́. Graduates will be under Hezekiah, will be listening to that rubbish tó wà lórí page ẹ̀ pé ẹ̀ ń fi ọwọ́ ti ilé. So gbogbo plumbing, gbogbo soakaway, everything, ó move kúrò ní ilẹ̀ onílẹ̀, ó dẹ̀ bọ̀ sórí ilẹ̀ nìyẹn. Olórí ibú èèyàn nìkan kọ́ ni Hezekiah. Ẹ̀yin tẹ́ ń gbọ́ irú ọ̀rọ̀ rádaràdá bẹ́ẹ̀, tẹ́ ẹ̀dẹ̀ ń pàtẹ́wọ́, aṣèrè èèyàn nìyí. Now you have a God that could listen to such a prayer, yet a common man like me that is just agitating, that is just moved by what you people have done to people who are looking for that Christ to serve him in truth and in spirit, yet you are the ones that are not damaging them. Èmi lásán lásán mo wá ń sọ ọ̀rọ̀ ẹ pé wọ́n allege pé ó ṣe nǹkan báyìí, o ò lórí láyà àti jáde. Irú Adésínà Elijah yìí tó ń pè ẹ́ ní bàbá ìwé Ezekiah, òun ló ní kó jáde. Irú wọn lẹ ní pé kán jáde wá sí wá dá èmi Rótìmí lò ẹ̀ ní sóríire papọ̀. Now, when you look at the caliber, when you look at the horror, when you look at the output of Elijah Adesina, you will never think that anybody could allege pé ó ṣe nǹkan kan. Inú mi dẹ̀ dùn pé ẹni tí mò ń sọ yìí, so at the end of the day, irú ẹni tí mò ń sọ yìí, you will never think that he had an issue with somebody, which of course on our own page ó allege, ẹni yẹn allege, and torí wípé ẹni yẹn sọ fún mi wípé àwọn gangan ló ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ voice note yẹn ń sìn. How could we be having all of these things in the so-called body of Christ, and you want us to keep quiet and not expose that body of Christ itself? How? I'm asking.
That you say, "Oh, you cannot tell it, you don't have the right to mention anybody's name. They are bigger than you. They are God's anointed." Nígbà tá a kan ọrùn yín débì kan, ẹ wá sọ wípé, "Okay, we cannot mention their names, but we should leave the body of Christ." A máa kan ọrùn yín pátápátá débi wípé nígbà tó bá yá, Christ yẹn á kó ẹrù ẹ̀ padà lọ sí Israel tó ti wá, because we've had more than enough of the damage you have done to human beings in Africa, in Nigeria, using the name of Christ. Using the name of Christ. And unfortunately, we are still working on a very solid legal team tí ò ní gbàbọ̀dé, tí wọ́n ò ní lọ gbowó lẹ́yìn. Immediately tá a bá ti put yẹn in place, in the next few moments, ẹ máa rí tí ó ṣẹlẹ̀ lórí foundation irọ́ tẹ́ kọ́ tó jókòó sórí ẹ̀gbin, sórí ẹ̀jẹ̀, sórí ẹ̀mí àwọn èèyàn. Now, before I play this, because of our time today, because kì í ṣe case aṣièrè yìí nìkan ni mo fẹ́ treat. There is what we call ecosystem balancing. Please, I want everybody to understand this. In a natural ecosystem, in a system that is not disturbed, that we have prey predator. Now, without interference, okay, there is a level we call equilibrium where the population of the predators will be almost at the same level, okay, with the population of the prey. So if the predators, if they are voracious, okay, they begin to feed more on the prey. And when they feed on the prey, definitely because they have all the nutrients, they have everything they need and the space, what happens? The population of the predator will begin to grow. But at a time, there will definitely be what we call shortage of food if the population of the prey reduces to a level where they can hide in their ecological niche. Ecological niche, niche, such that the predators cannot go in there. So at that time, the population of the predators is expected to start dropping. Ẹ ní sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀, a máa pè é padà sí i, mò ń lo fóònù, mò ń bọ̀.
Okay.
Now, at the time, okay, the population of the predator will be reducing. At that time, there will be opportunity for the prey also to be increasing their own population. Then that balance, okay, that balance will come again. Then the population of the prey too will increase, and that balance is always there in nature. But in what we call the body of Christ today, when we were growing up, 70s, 80s, 90s, the population of the predator was so small to the barest minimum, to such an extent that in fact the prey were almost thinking that the predators were their friends, they were part of them. And those were the people that come pé sáré o wá gba ìgbàlà, sáré o wá gba ìwòsàn, sáré o wá gba ìdáǹdè tó ń bẹ lórúkọ Jésù. Ọkùnrin wo Jésù kò yè, obìnrin wo Jésù kò yè, tọmọdé tàgbà wo Jésù kẹyè, ìgbòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. You remember those days tó ń ṣọ́ ẹ̀tàn? Sáré wá o sá. So the prey, the population of the prey increased drastically without brain, without sense. Now, the population grew so much that every predator designed his or her own method of luring their own set of prey into a corner to finish them. And now that balance of that was going on until where we got to where we are now. And what is the point where we are now? The predators, we have empowered them so much that if we don't join hands in fighting this battle, that so many of you are stupidly calling me Antichrist, you are stupidly calling me ẹni òkùnkùn. Àwọn tó wà láti inú ìmọ́lẹ̀ tá à ń gbé ọ̀rọ̀ wọn jáde nǹkan ẹ̀ rí nǹkan kan sọ sí i. So if we don't join hands in this fight henceforth, it will get to a level where the population of the prey will be affected so much that there won't be even elderly mothers in the animal kingdom that will start giving birth to new offsprings. Now, what am I trying to say? In the wild, I remember even in US here, at the end of the day, if you want to go for hunting, ẹ bèrè lọ́wọ́ àwọn tó wà l'abroad, you cannot go into hunting or fishing activity without getting ticket. And when you get the ticket, there is age range of animals that you can hunt. Even in fishing, there are some fish you will catch abroad, you are expected to drop it back because they don't want them to go into extinction. But àwọn pastor àti GO àti bishop ta nílé ní, they are not just hunting for feeding, they are hunting for game, just like you have in this movie Hard Target by Van Damme. How many of you remember? So it is a game to them now. Èèyàn mélòó ní ìwọ̀rí pa ní last week? Èèyàn mélòó ló mú ẹ̀jẹ̀ wọn ní last week, ní last month? Ó yẹ ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wo ẹni tó lágbára jù. Mo dẹ̀ ń ké tantan lẹ́nìí sìn pé fún ẹ̀yin tẹ́ ẹ pera yín ní àgùntàn, àárín ìkòkò ajẹranjẹgun, abẹ́ ìkòkò ajẹranjẹgun lẹ́wà. So tí n bá lè fi títóbi Ọlọ́run bẹ̀ yín, kó tó di wípé ọ̀rọ̀ yín máa dàbí ọ̀rọ̀ case ẹnì kejì tá a máa discuss lẹ́ni, Yẹmí Adéọlá, Lady Evangelist Yẹmí Adéọlá, mò ń bẹ̀ yín ni. Ó ní kan tí mo tún gbà láàárọ̀ yìí tí mi tiẹ̀ tí ìgbúdọ̀ mọ́ Samuel, wọ́n máa jẹ́lẹ́rìí mi. Ìyẹn tún lè ju tá àti ẹ̀ lè sọ́ọ̀sìn lọ. Àìgbúdọ̀ tí ìtú yẹn ń sìn àti ìgbúdọ̀ mẹ́nubà yẹn torí safety ẹni yẹn first and foremost. Wọ́n tiẹ̀ gbúdọ̀ kọ́kọ́ lọ wo mental damage ti religion àti àwọn ẹni yẹn tí wọ́n ti ṣe fún arábìnrin mi tí gbúdọ̀ dárúkọ torí ẹ̀mí lady yẹn òde bá ṣe wà yìí. Mọ́ Samuel mọ tí mò ń sọ. Kí má bàa dènà pẹ̀lú, ẹ jẹ́ ká gbọ́ alleged incident tó ṣẹlẹ̀ láàrin àṣèré Adésínà yìí àti ẹnìkan. Oh. Ok, ṣé ẹ ti ready? Ẹ jẹ́ máa bá wa share ẹ, ẹ jẹ́ kó máa lọ fà, ẹ dẹ̀ máa power tap. Ẹ jọ ní àtọ́ bá ti wọ 40,000, kí wọ́n má bàa lọ flag.
Yọ yọ yẹ ká sáré dáwọ́ bò ó.
Ẹ jẹ́ bá wa share, bá wa power tap. YouTube family, ẹ jẹ́ bá wa share o. Keep liking, keep loving, keep sharing. 34,000. Tó bá ti pé 40, ká sáré run voice note alákọ̀ọ́kọ́ yìí.
What?
Àti Bàsíládé Road, ibi iṣẹ́ ọ̀dọ̀ àwọn ọmọ mi ni mò ń lọ.
Ara Jésù wá dibi tó ipá àwọn victims wa ń bẹ̀rù fún ikú òjijì látọwọ́ pastors, látọwọ́ wòlíì. Ẹ̀yin olórí ibú rádaràdà yìí.
Ẹ̀rù ń bà tẹ́lòmíì bá wá sínú inbox mi báyìí, even through chatting, ẹ máa rí ìbẹ̀rù lára wọn lórí bá gba Jésù náà ni. À lè yín sẹ́yìn, population yín máa reduce, tó bá possible gan, á máa outweigh yín. Bẹ́ẹ̀ ni. 43, okay, let me start. Ẹ jọ mi ní play lẹ́ẹ̀mejì o. So this is an alleged incident tó ṣẹlẹ̀ láàrin ẹnìkan pẹ̀lú kí náà ń pè ẹni tó pe rẹ̀ ní Prophet Dr. Adesina yìí, Elijah. Ẹ̀jẹ̀ àgbọ̀.
Ẹ kúrọ̀lẹ́ ní àpò tí wàá níbí báyìí. Mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun. I must say you are doing a great job. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí òye òye, wọ́n á rò pé ìṣe ìtakò àbí ìṣe lòdì sí Kristi ni, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. And you cannot force people who are not seeing what you are seeing to understand what you know. You are on different levels. Ìpele ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ wà tí ó máa le láti rí àwọn kan kó mọ́ra, láti jẹ́ kán rí iṣẹ́ tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ohun tó tọ́ àti ohun tó yẹ. I would like to start by, okay, mo máa gbìyànjú láti sọ Yorùbá dáadáa ju òyìnbó lọ, torí pé mo rí pé it's a Yorùbá platform and Yorùbá has been the language of communication. I will try to hide some details nítorí pé tí ó bá lọ public, quite a number of people that are in Ilorin might know that I am the one sharing this information, which I would not like. I would just like to remain anonymous. I will start on another note, so let me. Yes, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ sá, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Mo kàn fẹ́ fi ìtàn tèmi náà síta káwọn ènìyàn lè mọ one or two things. Bó tilẹ̀ jẹ́ pé nínú ìtàn mi àti nínú ìrírí mi, èmi náà ní àwọn kùdìẹ̀kudiẹ tí mo ṣe bí àṣìṣe. Ṣùgbọ́n notwithstanding, mo ní ìgbàgbọ́ wípé tí ara Olúwa jẹ́, tí agboolé ìgbàgbọ́ dà lónìí kì í ṣe tí a gbà. Bẹ́ẹ̀ ni, lẹ́nu ọjọ́ 3 táwa ìdáyé máa dáyé yìí, lẹ́nu ọjọ́ tata dáyé yìí, mo mọ tí ìgbàgbọ́ jẹ́, tí Kìrìsìtẹ́nì jẹ́ ní John lẹ́nu jẹ́ tata dáyé, ó dẹ̀ ti yàtọ̀ gedegbe sí ohun tí ó wà nílẹ̀ báyìí. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wòlíì lèmi náà. Ṣùgbọ́n tí ó bá kí n ṣe pé mo mọ ohun tí mo gbà, mo dẹ̀ mọ ohun tí mo rí, mo mọ àwọn ìdíyelé tí mo san kí n tó gba ohun tí mo gbà ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ti ní jẹ́ Kìrìsìtẹ́nì mọ́. Bẹ́ẹ̀ ni wòlíì tèmi ò níjọ, mi sì sí lórí ìjọ kankan, kò sì wù mí láti wà lórí ìjọ kankan. Ṣùgbọ́n Olúwa ló ní mí, ibi tó bá wù ní ó darí mi sí. But I have been a prophet for 13 years. Mi ò sì sí lórí ìjọ kankan fún ọdún 13 yìí ní ìgbà kankan rí. Ṣùgbọ́n mo máa ń rí dájú wípé mo ń kó ipa tó nítumọ̀ nínú ìjọ kíjọ tí ń bá wà. And àwọn ìrírí tí mo rí nínú agboolé, nínú agbo ìgbàgbọ́ yìí, kódà gẹ́gẹ́ bí wòlíì, ó ní ọdún kan tó jẹ́ wípé odidi ọdún kan, fódidi ọdún kan ni mi ò fi tẹ ilé ìjọsìn kankan. Pẹ̀lú àwọn tí ojú mi ti rí, pẹ̀lú àwọn ìrírí tí mo rí, odidi ọdún kan mi ò dé ilé ìjọsìn kankan. Inú ilé mi mo wà, àfi tí n bá tún ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́ láti wá ṣiṣẹ́ ìránṣẹ́ níbi kan tàbí ipò mìíràn. Lẹ́yìn yìí, àwọn èèyàn tí mo tún dá lóhùn ló tún kù. Mi ì fi ẹsẹ̀ kankan, mi ì fi ẹsẹ̀ tẹ̀lé ìjọsìn kankan bá mo lọ Sunday service ẹ̀ mo lọ. Wá ti yẹ lẹ́yìn káwá gbàdúrà dẹ́dẹ́ pè mí tí n bá lọ tí mo dé. So I want to believe I can send the messages in bit by bit so that kò ní wà too lengthy fún yín láti gbọ́ lẹ́ẹ̀kan ṣoṣo.
Adéyínká, Bishop Andrew máa wà níbi iṣẹ́. Ṣé
Now, down to the story of
Ṣé o lè bá mi wá ṣe fi fọ́tò Adésínà yẹn sí background kí n fi sáré hàn àwọn èèyàn?
Elijah Adesina ní 2019.
Thank you so much, light up.
That's 6 years ago. Nínú ìrìn àjò ìránṣẹ́ yìí náà ni mo pàdé arábìnrin kan.
Ẹ ó wà lórí Prophet Dr. Elijah Adesina, wá ti rí i.
Ọ̀dọ́mọdébìnrin kan ni. Mo sì rí, mo dẹnu fẹ́ kọ́ gẹ́gẹ́ bí ṣe nínú agboolé ìgbàgbọ́. Mo má fún mi lésì. Ó bá dàbí ẹni wípé wọ́n mú ẹ wá sọ́dọ̀ mi, mo dẹnu fẹ́ kọ́ ẹ. I'm not taking advantage of you. Àwọn olórí bíi bàbá, bíi mentor, sọ fún wọn pé báyìí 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 báyìí, pé mo dẹnu fẹ́ kọ́ ẹ. Kán bẹ́ẹ̀ pray sí, kí wọ́n náà pray sí wọn. Tẹ́ ẹ bá rí, ẹ jẹ́ ń gbọ́. Ó dẹ̀ lọ, ó fi message chat àmì àwọn méjèèjì tó bá sọ̀rọ̀ ìkan tẹ̀lé lọ bá wòlíì mi. Wọ́n dẹ̀ dé, wọ́n ní òun ti gbọ́, òun dẹ̀ ti gbà as a result of àwọn prayers tí wọ́n lọ pray. So abẹ́rẹ́ rí àníyàn èyí ọmọ yẹn ti mọ̀ mí, gbogbo àwọn ẹgbẹ́ náà ti mọ̀ mí. Bọ́ ọmọbìnrin jẹ́ ọmọ òun nìkan lóbìnrin tí ìyá ẹ̀ bí fún bàbá ẹ̀. So ìbejì rẹ̀ tó ní òun nìkan. Ah, I'm giving too much details. Òun nìkan lóbìnrin tí ìyá ẹ̀ bí. Ọmọbìnrin yìí ṣàǹbẹ̀rẹ̀ àníyàn lọ. Nígbà tá a bá dé ìkóríta kan, ọmọbìnrin yìí lóyún. Kódà tó di time yẹn ni ìyá ẹ̀ tí ń wáyà kan tó lówó lọ́wọ́ tó máa fọmọ yẹn fún torí àwọn ọwọ́ wẹ̀ náà. Ìgbà tó lóyún, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wá dúró lórí ẹsẹ̀ mi, mo ní ọmọ gbọ́ wò, a ò lè ṣubú sínú ẹ̀ṣẹ̀ àgbèrè ká tó ṣubú sínú ẹ̀ṣẹ̀ ìpànìyàn. Kì í kó ṣe pé mo kàn fẹ́ máa mú ẹ lọ́rẹ̀ẹ́, máa yín ẹ̀jẹ̀ ní kọ̀rọ̀, mo fẹ́ fẹ́ délé náà. Lẹ́yìn ìrìn bàbá ẹ̀ tí ò tí mọ̀ mí, gbogbo àwọn tó kù lẹ́yìn náà ló mọ̀ mí pé èmi àti ẹ̀ ń ríra wa. Ìwọ náà dẹ̀rẹ́, ìyá tó bí mi lọ́mọ, mo ti introduce ẹ̀ sí wọn, wọ́n ti wá kí mi nílọrin, mo lè ti introduce ẹ̀ sí wọn. So kò sí ṣíṣe, kò sáyẹ̀ ṣe jẹ́ àfilẹ̀. Àwọn tó bá yẹ ká tọ̀ náà ní ká tọ̀, àwọn tó bá yẹ ká dojúkọ gẹ́gẹ́ bí ìjìyà, let's face it. Èmi á lọ sí ìjọ tán ti tàbí òróró mi lórí, màá lè fẹjọ́ ara mi sùn bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ bàbá fún mi, màá lọ sọ́dọ̀ wọn náà, màá lọ fẹjọ́ ara mi sùn. Àdẹ̀ni àṣẹ bó ṣe yẹ pé ọmọbìnrin náà yarí gbà yẹn tó wà ní school of nursing, àwọn máa ṣe ní o kìnnì kan kìnnì kan. Ó gbìyànjú láti ṣe ìgbà náà fún ṣe olùdá. Lóòótọ́ mo ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti sọ pé mi kọ́ mo lóyún yẹn, tó sì jẹ́ wípé 90% àwọn èèyàn tó bá gbóòrọ̀ tí n bá sọ pé mi kọ́ mo ní, wọ́n á gbà mí gbọ́ ju ọmọ yẹn lọ. Ṣùgbọ́n mi ò kọ́ tí tẹ̀yìn ẹ̀yọ àwọn ìtìjú àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣáà mọ̀ bí ó ṣe máa ń rí lágbolé ìgbàgbọ́ tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, pàápàá jùlọ ẹni tí wọ́n pè ní wòlíì. Mo rò dáadáa, á bùkà dojúkọ náà ni má jára ṣubú sínú ẹ̀ṣẹ̀ àgbèrè ká tó ṣubú sínú ẹ̀ṣẹ̀ pànìyàn. I might not be able to live without the guilt. I mean, I might not be able to live with the guilt. Bẹ́ẹ̀ ni I decide láti keep oyún yẹn. Along the line, àwọn àṣírí kankan wá tú sí mi lọ́wọ́. Mo realize pé ọmọbìnrin yẹn máa ń parọ́ gba owó lọ́wọ́ mi. Báwo dẹ̀ mo ṣe mọ̀? Ọjọ́ bí yẹn bí kò ní ẹ wọ́n ní káwọn sanwó kan school, ó dẹ̀ mọ̀ pé anything that has to do with her progress, I don't joke with it. Bí kò ní káwọn sanwó kan school ẹ ₦10,000 ní kí gbogbo tó wà lákàntì mi má ju 11,000 lọ. Àgbẹ̀ tí ń kájú mi lé lọ́wọ́ lọ́sẹ̀ tó yẹ kó ṣe. Bí kò ní adájọ́ sọ pé wọn lówó lọ́wọ́ ní time yìí, ó wá ṣe kan ibẹ̀ yẹn láṣẹ rí títù. Ó wá gba, ó ní ẹ scholarship form kan ní school ẹ kíní kan ìgbà kan ṣàpárọ̀ yẹn fún mi. Bàdá díẹ̀ sọ̀rọ̀ torí bàbá ẹ̀ jẹ́ yàrá tó mọ iye ọmọ ìyá ẹ̀ ní pápá lági òbí. Bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n á mọ tí wọ́n ṣe. Dáàdi sọ pé àwọn olówó lọ́wọ́. Ah, kí ló wá fẹ́ ṣe? Ó dà n tá a máa ṣe. That was n bá fún létí ẹ̀. Èmi dẹ̀ ti mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ̀mí ló sọ fún mi ṣáájú ìgbà yẹn.
For the sake of ọ̀rọ̀ tí mo ń sọ, ẹ jẹ́ pé ìyàwó mi fún àǹfààní ọ̀rọ̀ tí mo ń sọ dání. Ìyàwó mi lọ yáwó lọ́wọ́ ìkan lára.
Ẹ ó máa screenshot ní Adéyínká.
₦30,000. Member ministry tá à ń sọ yìí, ọmọ tó súnmọ́ mi gan ni. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn. Ìfẹ́ pastor to member. Ó bá lọ yáwó lọ́wọ́ ọmọ tá a dẹ̀ ń sọ yìí. Gbogbo àti bàbá àti yẹ àti gbogbo àwọn ẹgbẹ́ pátápátá, kò sẹ́ni tí ó mọ̀ lẹ́lẹ́ wọn. Mo máa lọ ṣe prayer lé wọn náà. Ó bá yá owó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ fún mi kó má jẹ́ kí n mọ̀.
Ọmọọba Adéwùnmí, thank you.
Owó tó dé ìyá lọ́wọ́ ọmọ ₦30,000, ọmọbìnrin iṣẹ́ ìṣe freedom ńgbà yẹn. Ó wá ń rí owó yẹn jọ kó fi lè ra machine tá fi lè máa dá ṣiṣẹ́. So ó ti gbà yín bíṣẹ́, kò ì ṣe freedom. Yes, sorry about that. Ó gbà yín bíṣẹ́, kò tí ì ṣe freedom. Ó wá lọ àyè tó gbà pé kóun lọ ṣiṣẹ́, kóun tu owó jọ kó lè rí freedom ṣe. Owó machine tó wá dá sọ́wọ́ ìyẹn wá yá. Mo fẹ́ sáré fi sọ́ọ̀tì kankan ní school pé kó jọ kó sáré yọ̀hún, kó má jẹ́ kí n mọ̀. Ìyẹn náà bá gbà sílẹ̀ nù. Owó yẹn ló wá di èmi wá ń béèrè torí mo máa ń fún monitor progress gbogbo àwọn ọmọ tó bá yí mi ká.
Mi mọ bí mo ṣe lè change ẹ̀ bí mo ṣe ń run live video lọ́wọ́.
Tó ti bá ti ń rí i pé ìdádúró kan ti ń wà ní kankan, tó bá jẹ́ ìdájí tó yẹ ká gbàdúrà, àjọṣọwọ́ ká gbàdúrà. Tó bá jẹ́ ìdádúrà, ká gorí òkè lọ, ká ló fa àgbàdúrà tí a gorí òkè lọ. Tó bá jẹ́ ìpè tó jẹ́ pé lágbára mi bá ká nítorí máa fún un, máa ń béèrè lọ́wọ́ ẹ̀, ọwọ́ ta ni kó owó yìí sí? Àwọn èèyàn ọwọ́ yẹn pàtó safe ni òun kò yẹn ká. Ṣé ìyàwó bọ̀dẹ́ ni? Ó ní rárá. Ara lé yín? Ó ní rárá. Ó lẹ́ni tí mo mọ̀ ní, but òun fẹ́ dárúkọ ẹ̀ fún mi pé bọ̀kí má wọrí. Ẹgbẹ́ àkọ́bí wọn dẹ̀ jẹ́ yẹn kan tó burú. Ìyẹn bá òun fún ẹni Saturday yìí o, òun gbọ́dọ̀ rí machine nínú ilé. Ibo owó ti pé, kí ló dá ẹ dúró? Láì mọ̀ pé ti yá. Ó bá bá mi lé lálẹ́ ọjọ́ kan, tó bá kálá yẹn fún mi, àtẹ̀mí wọn ń sìn wa ni ta ni wọ́n náà yá lówó? Wọ́n bá ní kí n má wọlé, mo ṣàyà yàn kan ni ìwẹ̀ nìyẹn dẹ̀ wá ń sùn. Ìgbà tẹ́mi máa fi padà lẹ́yìn lẹ́mi Olúwa sọ fún mi pé ìyàwó mi ló yá lówó wa. Bí báwo? Kò yé mi. Gbọ́dọ̀ ti jẹ́ yàtọ̀ gbá tó yìí dé pọ́n yáwó lọ́wọ́ ara wọn. Mi ìbí kankan náà méjèèjì. Ìgbà tó di ọjọ́ kejì, ìyàwó mi bá pè mí láàárọ̀, ló bá kó story kalẹ̀. Èmi ti mọ̀ pé story tó kó lẹ̀ yẹn, irọ́ ló wà ń dẹ̀. Owó yẹn ló fẹ́ san padà. Mo ní di ₦30,000 láti fi sort kìíní kan, scholarship kan ní school. Wọ́n dẹ̀ máa close ìjọ yẹn. Ah, kílẹ̀ tó sọ fún mi tẹ́lẹ̀? Ló ti padà bí sọ̀rọ̀ ní ló wá padà sí story ibi tí mo ń bá bọ̀ tẹ́lẹ̀ pé daddy ní kó sọ̀wọ́ lọ́wọ́ òun. Ah, ó dà, kó má bàa bọ̀ ọmọ ẹ lọ́wọ́, gba ATM card mi. Ẹ má gbàgbé kó wà nínú time tá à ń sọ yìí. Gba ATM card mi. Lóòótọ́ wọn àti ìmọ̀ nílé kó ti lóyún, kò sẹ́ni tó ti mọ̀. Àárín mi àti ẹ̀ àtàwọn member kankan tí ó súnmọ́ wa ni mo ti sọ fún wọn nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀. Mo pe gbogbo àwọn tó jẹ́ member, I sat them down, I apologized to them for disappointing them, and mo sọ latest development fún wọn, and I gave them the free will. Ẹni tó bá feel pé as a result of this disappointment they will not be able to continue or trust God in my life, they are free to go, and I will not hold it against any of them. So àwọn yẹn ti mọ̀, ṣùgbọ́n àwọn òbí ẹ̀ ò ti mọ̀. So ó wá lọ gba owó yẹn, ó wá pe member wa yẹn, "Ah, sister lágbájá, ẹ jẹ́ ká pàdé ní GT Bank." GT Bank tán ti lọ pàdé, èmi ti mọ̀ pé ọmọ tí wọ́n member yẹn wá pè mí pé, ah, ó máa ń pè, wọ́n máa ní bàbẹ́ bàbẹ́ ló máa ń pè bàbẹ́ ẹni ẹ̀sìn ní kó wá gba owó yẹn, kó bá ti gbà tó ń bọ̀ ń lókè. Èmi tó mọ̀ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. So ó lọ pàdé ẹ̀ ní GT Bank, wọ́n gbowó tán. Ọmọ yẹn ló kọ́kọ́ dé lọ́dọ̀ mi. Ìyàwó mi ò tí ì wà. Ẹ mọ̀ pé kò ní fẹ́ kí n mọ̀ pé, ah, ó ṣe wá yá báyẹn pápápá ni. So ó fi sáì dẹsẹ̀ dúró síbi kan. Nígbà tó ọmọ wa dé, tó wá ní, ah, òun ti rówó yẹn gan lóhùn dá, ó wá fi hàn mí. Mo wá sọ̀rọ̀ sọmọ yẹn gan, mo ní, ah, mo ní, "I'm so disappointed in you. Irú nǹkan báyìí ṣẹlẹ̀, ìyàwó mi ń béèrè owó lọ́wọ́ ẹ̀, owó lè jẹ́ kí n gbọ́." Lọ́mọ yẹn bá kúnlẹ̀, ó bá ń bẹ̀ mí kí n jọ̀wọ́. Ó sọ pé kí n kó má jẹ́ kí n mọ̀ ni pé ìfúnná ṣe mọ̀ pé òun kì í fi nǹkan pamọ́ fún un náà tó kó máa rò kó ṣáà máa lọ. But I expected more from her. Àti ìyàwó náà ó dé, bá sọ̀rọ̀ sọ̀rọ̀, ọmọ tíbi ti lọ́ntì.
So summary so far, wọ́n ń fẹ́yàn, wọ́n fúnra wọn lóyún, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni wọ́n. Nígbà tán fúnra wọn lóyún, ẹni yẹn wà ní oyún bọ̀, ó máa ń parọ́ gbowó lọ́wọ́ wọn. Ó tún wá parọ́ gbowó lọ́wọ́ church member kan. Ó wá fẹ́ da owó yẹn padà, ó wá tún parọ́ fún wọn pé wọ́n ní káwọn ṣe nǹkan kan. So níbi tá a dé sìn, ó ti wá gba ATM card wọn, ó fẹ́ lọ fi withdraw owó fún ẹni tí ìyàwó tí ó yáwó lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ àmọ́ bàbọ̀ àní pẹ́ débi tá à ń lọ sìn.
Ọmọ tíbi ti lọ́ntì.
Bá sọ̀rọ̀ sí òun, so o máa ń parọ́ gbowó lọ́wọ́ mi ni. O ti mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ school ẹ̀ or anything that has to do with your progress, I am always eager to be a support. So you played on that vulnerability of mine, but then it's okay, if not for the sake of the pregnancy. Mo pinnu pé there and then náà ni mo fẹ́ end the relationship yẹn, ṣùgbọ́n mo pinnu pé, ah, torí ọmọ yìí. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo àwọn owó ìkìlù fi ń ṣe. Ló wá ṣàlàyé pé mummy òun ni o.
Ẹ jẹ́ farabalẹ̀ gbọ́ láti bíbà yìí o.
Ìyá yẹn jẹ gbèsè tó ọ̀nà 7 àbí 6 ló kà fún mi jọ́nà lọ.
Ìyẹn ìyá ìyàwó.
Ìyàwó lápò, wọ́n yá sip, wọ́n yá àsíá, wọ́n yá gómi, àwọn owó kan tó tún dá sí wọn lọ́wọ́ ní church.
Thank you, Bukanfo.
Wọ́n yà fẹ́ ṣe àjọ̀dún lọ́dún náà lọ́hùn, 2019. Wọ́n yà fẹ́ ṣàjọ̀dún lọ́dún yẹn, gbogbo owó tán dá sí wọn lọ́wọ́ ó ti di gbèsè sí ìyá lọ́rùn. Ọ̀nà bí 6 ṣáà ní gbèsè wa rd, ọ̀nà 6 ní gbèsè wa. As a result, the mother is mounting pressure on her to go and look for money, being the only female. Wọn yẹn kan náà sì ló dàbí kó fẹ́ láàánú jù nínú gbogbo àwọn ọmọ yìí.
Kò bí àròs.
So the mother is always mounting pressure on her pé kó lọ wá owó wá. Wọ́n wá bẹ̀rẹ̀ mọ́ lókè, kí ni mummy yẹn ń fi owó ṣe tí gbogbo àwọn owó yìí fi ń di gbèsè? I know her shop. Cardigan nìyá yẹn ń ṣe, kò sọ́jà ní ṣọ́ọ̀bù yẹn. Owó tó wà ń bẹ̀ gan kò wọ́ọ̀tì nǹkan kan.
Kí Okay.
Kí náà fowó ṣe? Gbogbo ṣọ́ọ̀bù ọ̀hún náà ṣe wò tí wọ́n ń kọ́lé pamọ́ síbi kan ní onírárá, tí wọ́n ra lẹ̀ pamọ́ síbi kan ní rárá, àwọn ló ń tìtọ́jú ilé àwọn onírárá o. Daddy òun ló ń dókòó kàtà nílé àti gbogbo owó sùpà wọn, àbọ̀ òun náà ni àbọ̀ òun dẹ́n fowó oúnjẹ ilẹ̀ tó owó oúnjẹ tó tó owó tí mummy òun nínú ilé táwọn kọ́, tí bàbá òun kọ́, kò ju kíní PVC àbí kíní wọ́n pé kíní ceiling kan báyìí tán ṣe ń ṣe lẹ́nu. Kò ṣe PVC o, àmì kò ṣe POP o, tí wọ́n dà kó PVC náà ni pé bóyá 30,000 àbí lónìí lọ́ fi ṣe gbogbo owó tí mummy òun ní. Kí wàá ní màmí ẹ̀ ń fowó ṣe? Mo bá fẹ̀mí wádìí. Nígbà máa fẹ̀mí wádìí, mo ní, ah, ní tí mo rí yìí, ẹnu mi ò gbà o. Ṣùgbọ́n mo rí i pé mummy yẹn kówó fọkùnrin ìyẹn kan, mummy yẹn kówó fún ọmọ bá. Mo bẹ́ ọ̀rọ̀ yẹn sọ fún mo bá ní rárá, kò ní dàgbà lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá ti rí lé kò jẹ́ gbọ́. Ó bá lọ lé rọ̀lẹ́ ọjọ́ Sunday ní Saturday lọ́jọ́ yẹn sá. Wọ́n bá Saturday yẹn ní ẹ̀gbọ́n ọmọbìnrin ti bí ló fún dà. So Saturday yẹn gbà tó délé, ó bá bá fóònù yẹn lórí table.
Ẹ jẹ́ máa gbọ́ o.
Bó ṣe ń wọlé ni message kan wọlé sórí fóònù yẹn. Nígbà tó máa kà á, message àlè ìyá ẹ̀ ló wọlé. Ó bá pè mí. Message yẹn ni mo sọ fún yín pé I don't have the evidence anymore. Ó bá pè mí pé kaba bá bá lòun rí. Ó send message yẹn sórí fóònù ní à ẹ̀mí ló wá sọ fún mi pé kì í ṣe èèyàn kan. Ó ní òun ti tú fóònù ìyá òun pé lóòótọ́ kì í ṣe èèyàn kan, kì í ṣe méjì, pé bí èèyàn mẹ́rin ni ìyá òun ní ìbálòpọ̀ pẹ̀lú, yàtọ̀ sí bàbá òun, tí bàbá wọn dẹ̀ ṣì wà láyé, pé òun mọ mẹ́ta nù, àmọ́ òun mọ èèyàn kẹrin yẹn. Wà láwọn wo làwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ó bá dárúkọ wọn. Ó ní ẹni àkọ́kọ́ ìyẹn ní school, very popular school nílọrin. Ẹni kejì wà ní Adésínà yìí. Ó bá message yẹn náà lórí fún gbogbo ibi tán ti ń pàdé, ibi tán ti ń ṣe, ibi tán ti ń ní báyìí lò pọ̀. Ẹ̀mí ló wá sọ pé Adésínà yìí gangan gangan ló ń fi nǹkan gba owó lọ́wọ́ woman yẹn. Mo wá sọ fún ọmọbìnrin yẹn pé ìgbà tí ìyá máa fi délé, ìyá ti rí pé ìyá kan ti débi fóònù ẹ̀, ó ti change password fóònù, ó wá lock fóònù tí ó lock tẹ́lẹ̀. Ìyá bá
Great o, yàmó.
Mo rò nígbà tí wọ́n bá ìyá sọ̀rọ̀.
Allegedly, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín rárá, torí wípé nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin ìlétà mi ìfẹ́ play ẹ̀. Allegedly, ta lẹni tó ń pè mí nírú àsìkò tó léwu báyìí? Ta ni? Ta ni ẹ́? Ta lẹni yìí? Ah, ẹ mà ní gbàpè kú, ẹ ní gbàpè ìbànújẹ́. Ẹ jẹ́ kí n gbé. Ah, Adésínà tẹ́ ń wò yẹn lélẹ̀, òun lélẹ̀, Adésínà yẹn lélẹ̀. Tẹ́ bá ti lọ type Prophet Dr. Yẹn, Dr. Elijah Adésínà, ẹ ti rí ń bẹ̀. Ó nìyẹn. Now, ẹni tó jáde tó lórí láyà láti wá gbèjè Ezekiah, yet Bíbélì yìí sọ wípé ẹni tí, oh my, ẹni tí Kò búra ẹ̀tàn, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra èké. Allegedly, ìwà Adésínà olórí ibú yìí, onírú eléyìí nípamọ́, olórí ibú ẹ̀ ò bèṣùgbẹ̀gbà, ó máa ń wá sórí péèjì mi láti wá throw tantrums. Àbí kí ni mò ń mú jáde bọ̀? Èmi tẹ́ ń pè ní antichrist, torí wípé mo sọ fún yín pé èmi ò bá yín ṣe wèrè pé kí n mọ̀ believe nínú ẹni tó ní pé òun ń lọ kánkán, òun lọ pèsè àyè sílẹ̀ fún mi nílé ayé tí mo wà mí tí ìrówó yàrá rent kan san, ṣùgbọ́n òun lọ pèsè mansion sílẹ̀ fún mi. Kí ló dé tó jẹ́ kí n wá sáyé in the first place? Mo béèrè ní o. Ó lọ pèsè àyè sílẹ̀ fún mi níbi tí gold wà. Gold tí ó wà nínú ilẹ̀ láyé yìí, àwọn tó gbé wọ Jésù wá, wọn ò jẹ́ ká sinmi níléṣà. Ẹ́ o, wọn ò jẹ́ ká sinmi ní Nàìjíríà. Wọ́n ń kó gold yẹn. Ṣé gold tí wọ́n wá ń kó láfíríkà náà fẹ́ fi lọ kọ́ gold fẹ́yìn olórí ibú ìlọrun? Ẹ̀yin wèrè àṣèrè rádaràda ẹ̀, mo ń béèrè ni, torí ẹ lórí yín ò pé, torí wípé ìmọ̀tara ẹni nìkan débi wípé àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀, àánú wọn ò ṣe yín rárá. Orúkọ Jésù yẹn náà lẹ fi ń throw tantrums kiri, lẹ fi ń ṣe wa, ẹ mọ̀ wá lérí wá ṣe èrè. Kí lorúkọ ẹ̀? Àpò ètò pé rẹ̀ lápòsílì kìíní kan tá a bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ó ti lérí mọ́ mi ní comment section sí pé ẹ kò sí ẹ̀ṣẹ̀ kankan, gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ against ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì, kò ṣe kìíní kan. Ẹ wo ibi tí wọ́n dè wá mọ́ tá a dẹ̀ lè túra wa. So at the end of the day, ẹ jẹ́ ká wá sọ pé Jésù yẹn ti ẹ̀ rí. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ jọ̀ọ́, ṣé tẹ́ ń fara Olúwa ṣe yìí, ìjọ tó bí? Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa náà, ìjọ yẹ bí? Ẹ̀yin pásọ̀ tẹ wà nulẹ̀, ẹ máa sọ, ẹ máa bàtà, ẹ máa tijú, because mi mọ̀ pé mo sì lè rí ọ̀pọ̀ nínú yín kẹ̀sì máa sọ wípé ẹ̀yin pásítọ̀ kìíní kan, àpọ́sítélì kìíní kan, níbi tẹ́ ẹ bá Olúwa yẹn jẹ́ dé. How did we get here? Inú mi dàdùn wípé ẹ̀ ń pe irú àwọn Ezekiah ní bàbá yín, àwọn bàbá òfò tó bímọ ọ̀ràn sílẹ̀ ní náà. Ọ̀ka bí oró ló ń bí ọmọ, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ yẹn ń fojoojúmọ́ bímọ obìnrin àbáná ẹ máa ń pòwe yẹn, kàkà kó jẹ̀ lára yín. Kí ni mo ṣe ń pariwo lẹ́nìí? Mi kúkú gbowó lọ́wọ́ ẹnìkankan pé fún message tá à ń pass across, àbẹ́ ẹ̀ ń sọ̀dà 10 fún mi. Ara àwọn tó mú nọ́mbà mi lórí kí lorúkọ ẹ̀ tí mo fún lówó ní bóyá bíi a week and a half ago, ó tún ti ń disturb mi lẹ́nìí. Another lady náà tún wá àṣàtijọ́ Sunday àná lánàá yìí, ó sì wọ sùtánà tó lọ church. Ó jẹ́ wá bá mi pé àwọn ọmọ ẹ̀ ò tí ì jẹ́, ò tí ì jẹ́ mọ́. Kí ló ṣe pásítọ̀ church yín? Ẹ̀yin olórí burúkú àṣìírè yìí, wọ́n máa pè mí láti Christ, ẹ máa lọ síbẹ̀, máa ní àánú tèmi ń ṣe ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú tẹ́ mọ̀ gbé ọmọ gbìn, owó mi ò kì í ṣe antichrist lọ́dọ̀ yín, ẹ̀ ní ṣe oríire. Gbogbo ẹ̀yin hypocrite, ẹ̀yin ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ balẹ̀kú, èké ló ń pẹrú, èpè ló ń polè, ilẹ̀ dídà ló ń pọ̀ rẹ̀. Ẹ máa lọ síbi tí wọ́n ti ń sọ̀rọ̀ mi wípé mo ṣe nǹkan báyìí tí mi ìdẹ̀ṣẹ̀ yẹn kankan ju wípé mò ń tú àwọn nǹkan tí ò yẹ kó mọ wà nínú ara Olúwa yín. Tẹ́ ẹ bá ti wá lọ síbẹ̀, ẹ lọ máa bú mi, ṣùgbọ́n ẹ máa wá sí ní inbox mi pé ẹ fẹ́ wá gba owó. Àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ gbowó yẹn fún, wàhálà kì í ṣe bí nìkan ni ó pa wọn, ẹ mọ̀ gbé wọn sí, torí wípé ọ̀rọ̀ wa ti di wípé ká mọ̀ fàjà big time báyìí. Owó mi ò ní èèwọ̀ fún yín láti gbà. Ẹwẹ́ lè tí mo post lánàá, kẹ́ni tó ló ń jáde ní theological school kó mọ wá bèrè àwọn òun fẹ́ ṣe ìgbéyàwó, kó mọ bà mọ dóbò káàkiri. Nítorí ẹ̀kọ́ Mr. Rotimi, ẹjọ́ ràn mí lọ́wọ́. Prophet kìnnìkan ló pe rẹ̀ tó bá ti ń ṣetán láwọn school wèrè olórí ibú tán kọ́ káàkiri, àti CAC o, àti Redeem, àti Winners, àti MFM, àwọn olòṣì olórí ibú yìí, wọ́n ti sọra wọn di prophet. Yẹ́ ìtara tó máa fi Bíbélì kọ́ yín ní theological school ni wípé Jésù mówó lẹ́nu ẹja. Jésù is Jehovah Jireh.
Jésù is olórí ibú yín tẹ́ ẹ wà níbi tá ti ń kọ́ yín pé Jésù is Jehovah Jireh. Ẹ̀rọ owó school yẹn gan san, àwọn wèrè tẹ́ ń sanwó yẹn fún ló ra private jet níbi tó rí yóò gbé gbà pé nìyẹn. Èmi tí mo wá preach against tẹ́ ìforúkọ Jésù ṣe lẹ́tí wá bá pé kí n bẹ́ẹ̀ ṣègbéyàwó. Ṣé ẹni pé orí yìí ti burú? Ojú òde tí yóò ojú òtí àwọn baba ńlá yín lókè náà. Ìyẹn tún lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Another one tún wá wá, àwọn fẹ́ ṣe program, àwọn fẹ́ raise 1 million yìí, kémi help àwọn nàbó lórí ibú tiẹ̀ làwọn people yìí ni. Àbó lórí ibú ni wọ́n ni. Because it doesn't make sense to me. I am attending a theological school, and in that school they are affirming, they are confirming that when you go out there, you must tell people that Jesus is a provider. Philippians 4:19, "And my God shall supply all your needs according to his riches in glory." So glory Ọlọ́run yín kò lè take care ₦1 million program débi pé mi tí mi believe nú ẹ̀ lẹ́wọ́ bá kẹ́rí pé lórí ibú èèyàn nìyí, kẹ́rí pa ṣe èrè èèyàn nìyí. Ìwọ tún wọṣọ sẹ̀lẹ̀, olùṣọ́ àgùntàn ò lè fún ẹ ní owó tí àwọn ọmọ á fi jẹun, ó dẹ̀ ló ń lọ sí church. What church is that? Ó fowó lọ wọ mọ́tò lọ sí church lánàá, ebi ń pa àwọn ọmọ ẹ láàárọ̀ Monday. Kí ló dé táwọn ọmọ yìí ò fòṣọ lẹ́ẹ̀kan kú? Ẹ̀yin olòṣì olórí burúkú aláyébàjẹ́ yìí, ẹ mọ̀ fọwọ́ yìí ìsẹ̀dí tẹ fi jẹ báwọn ọmọ yẹn wà láyé lẹ ṣe ń lè tọrọ owó lọ́wọ́ ẹni tí ò believe nínú ro òṣì tẹ́ ń ṣe. Ẹ mọ̀ gbé àwọn ọmọ yẹn gbìn ni. Àyàfi tó bá yẹ pé mo dìde, mò ń báyàn kankan lórúkọ jẹ́, àyàfi tí ìbá yẹ pé bóyá àánú àwọn victims ń ṣe mí, àyàfi tí ìbá yẹ pé bóyá lẹ́nu àná sẹ́ni ìjẹun mo ti sunkún lórí àwọn voice note tẹ́ mọ̀ gbọ́. Ìwà Adésínà olórí ibu àṣèrè títí ẹ lọ bẹ́ẹ̀ kó mọ́ bá ká mọ́ bá dènà pẹ̀lú torí wípé àròjọ musolókun. Ẹ jẹ́ kí n sáré ṣíwálẹ̀ fún ìgbà díẹ̀ ká sáré wo. Ta nìyẹn? Now, ẹ jẹ́ kí n sáré ṣíwálẹ̀ ká sáré sọ̀rọ̀ nípa hypocrisy, one one minute, two two minutes, nípa hypocrisy tó ń lọ lọ́wọ́ tí wọ́n máa jáde máa sọ pé àwọn prophet, àwọn pastor, ṣùgbọ́n tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀ ó ju tẹ̀rọ lọ. Ẹ jẹ́ n gbé wa sókè. God favourite, God's favour, ó yẹ sáré bá mi sọ̀rọ̀ pápápá, 1 minute, 2 minutes, kí n tó ká tó wá lọ sórí Yẹmí Adéọlá.
Ẹ kalẹ́.
Yes ma.
A kú iṣẹ́ takuntakun yìí o, Ọlọ́run á fún wa ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Fàájà liberation.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀yìn dá o.
Bẹ́ẹ̀ni.
À ń tẹ̀síwájú ni, Ọlọ́run á sì fún wa ṣe.
Àmín.
A dúpẹ́ fún iṣẹ́ takuntakun yìí. Mo rí i pé iṣẹ́ náà ó ti ń lọ. Oríṣiríṣi ló ń jáde báyìí látẹnu àwọn ọmọdé gan pàápàá. Díẹ̀ ló kù tá a fẹ́ fi débi tá à ń lọ. Ọlọ́run sì mú wa débi tá à ń lọ. So hypocrisy àwọn èèyàn wọ̀nyí ó pọ̀ jáǹtìrẹrẹ. Ní àwọn ọmọ mi, wọ́n á sọ fún mi, wọ́n ní, "Àmọ́ mi, ẹ̀yin ò tiẹ̀ mọ nǹkan tó ń lọ. Kì í ṣe ní time yìí o tí ojú wa ti ṣe ń gbà tí kò yé mi gbà yẹn." Táwọn ọmọ yẹn máa ń sọ wípé, "À, ẹ bá rí nǹkan tó ń lọ nínú church, ẹ ẹ̀ ní máa ṣe kókókókókó bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí." Nígbà yẹn, nǹkan tí mò ń sọ bí ọdún 10, 15 sẹ́yìn, mi gbà wọ́n gbọ́. Ìsìn ni mo ẹ̀ṣẹ̀ wá ń gbà wọ́n gbọ́. Àwọn ọmọ yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ wá ní court láti lè wá máa sọ àwọn àṣírí tó jẹ́ pé wọn ò lè sọ ńgbà yẹn. Wọ́n ẹ̀ṣẹ̀ ń sọ tí wọ́n á sọ pé, "À, ẹ bá sọ ńgbà yẹn," tó jẹ́ pé àwọn nǹkan burúkú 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 táwọn pastors yìí tí wọ́n ń ṣe nínú ìjọ. Irú ẹni tí à ń sọ yìí, tẹ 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 tá à ń gbọ́ kínní ẹ̀ yìí, ìgbà tí mo ti gbọ́, èmi náà ti gbọ́ online ìgbà tó sọ̀rọ̀, tó ń sọ, tó ń defend àwọn bàbá wọn nínú Olúwa. Ẹni tó bá ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ gan á ti mọ̀ yìí pé ọwọ́ tiẹ̀ gan ò mọ́. So hypocrisy ní ìjọ
Dé o.
Ẹ ní sùúrù mà.
Ẹ jẹ́ ká máa fún wọn, ẹ jẹ́ ẹ má jẹ́ kí a sinmi lé wọn lórí.
Ẹ ṣé. Ṣé.
Ká máa ké wọn rí bí lọ mú wọn rí. Gbogbo ọ̀rọ̀ wọn ó ti ọ̀nà wọn ti dàrú báyìí.
Ṣáńkó, thank you.
Wọn mọ nǹkan tó ń
Bẹ́ẹ̀ ni, pitipiti ayé ti bá wọn.
Fún Ọlọ́run láti expose wọn ni. Ọlọ́run fún ara ẹ̀ ló ń expose wọn. Ọlọ́run alààyè.
Ẹ ṣé.
Àwọn Ọlọ́run fẹ́ pa wọ́n tì. So àwa tí Ọlọ́run sì ń lò láti expose wọn lákòókò yìí, àwọn àwa lọ́lọ́run ń lò báyìí. So àwọn wọ́n ti pa wọ́n tì.
Ẹ ṣé, ìyá mi, thank you so
ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, jẹ́ ẹgbẹ́ lómi sókè.
Ẹ ṣé. Pápápá, Adéyínká aláṣọ àdúrà, ẹ jẹ́ ká ṣe pápápá ká lè tètè lọ gbọ́ títí Yẹmí Adéọlá, lady evangelist tó dolóògbé lọ́ndà ministry Olúalọ́.
Ẹ̀ka alẹ́ sà, ẹ̀ka àárọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà, mò ń bọ̀, kò tí kàn yín, mò ń bọ̀, mò ń bọ̀. Adéyínká, Ṣadéyínká wà ń bẹ̀? No. Túndé Ọláwuyì, no. Fẹ́mi Pig Money, Fẹ́mi Pig Money, network Adéyínká ti lọ. Fẹ́mi Pig Money, my sister Ayọ̀délé Mercy. Ẹ jẹ́ máa bá a pa tap, wọ́n ti ń flag. Ayọ̀délé Mercy, Abíọ́lá olóúnjẹ ṣẹ̀ wá ń bẹ̀.
Mo wà ń bí o, ẹ káàsán o.
Yes, ma'am.
Lápọ̀dọ̀ tí wà Ẹ kú iṣẹ́.
Yes ma. Yes.
Nírẹ̀ yìí.
Àmín.
Gbogbo eléyìí tó à ń ṣe, Ọlọ́run á kà sódodo fún wa because the cause is to liberate people. Wọ́n kúrò nínú ìlú because though ọ̀pọ̀lọpọ̀ míì bá máa ń tì wọ́n sójú ọ̀nà, wọn á tún máa tira wọn sínú igbó. But mo mọ̀ pé ààrẹ lómiì tí a gbọ́ tó jẹ́ pé ó nílò láti gbọ́ ni kí iye ẹ̀ tó ṣí. So mo mọ̀ pé wọ́n á gbọ́ ìyá wọn á dẹ̀ ṣí. Ìjọ tí ọ̀gbẹ́ni yẹn jáde, mo rí fídíò ẹ̀ tó ń pariwo, tó ń sọ "Àwọn bàbá wa nínú Olúwa" nìkan mọ̀ pé ẹ máa wo bàbá yìí, ẹni tó ń pè ní bàbá ẹ̀ nínú Olúwa, ṣé ó mọ ìkọ̀kọ̀ ẹ̀? Ẹ̀yẹ́ nìwọ gangan nínú ọkàn ara ẹ̀, ǹjẹ́ o pé ṣé o mọ̀? Bóyá mo ti sọ́rí nígbà kan níbí, nígbà tí mo wà lé tí mo ṣe program kan ní church wa, Bible College, and after that wọ́n máa post sí orí ìjọ coordinator wa. Mo ti mọ̀ pé the next step nìyẹn. Even àwọn kan clamor fún àwọn tí mo mọ̀ páyé wọn gan ò ta sánsán tí kò tiẹ̀ yẹ kán súnmọ́, but èmi ò ní interest, not because mi ò fẹ́ ṣiṣẹ́ f'Olúwa, but because mo mọ ibi tí mo kù sí. And tó ń ṣe, mo ní ẹ má post mi o, mo fi sóbi Ọlọ́run bẹ̀yìn, because at that time I was still working on my anger issue. Mo lè máa lọ jẹ́jẹ́, kójú mi ṣe jẹ́jẹ́, kí n má sọ̀rọ̀, bó tó wá ti fẹ́ take me for granted, tí n bá ti wá tó tantrum mi, ó máa lágbára débi pé mo lè cut ẹni off, tó yẹ pé ọ̀rọ̀ yẹn lè di ní ńlá. So mo ní tí ọmọ ìjọ kan bá wá misbehave, àwọn tó bá fi pa wọn pé tó wá dé tó fẹ́ ṣe ó lé àdàdà tíjà wa lọ ṣẹlẹ̀, ṣé wọn ní sọ pé pásítọ̀ tẹ post sórí ìjọ ló dàjọ́ orúkọ ní sódàdì láyè tèmi o, láàrin èmi àtọlọ́run mi ò ní pè ṣe má wulẹ̀ post mi. And that is what is common. Wọ́n ní pé wọ́n ò ní pè o, wọ́n availability ni wọ́n ń lò, not the calling.
Ẹ ṣé.
Availability ló ń lò. So this man tó jáde, àṣé òun gan ní ìgbẹ́ wà ń díẹ̀ ló bọ́ síta ló dẹ̀ ń sọ̀rọ̀. Ìkọ̀kan lọ́lọ́mọ máa káṣírí wọn àti wọn ò ní kò mọ̀ láéláé.
Àṣẹ, ẹ ṣé ìyá mi, thank you so much. Adébọ́lá Olúfẹ́mi.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú orílẹ̀-èdè tí gbogbo wa wà. Sáà pásítọ̀ lèmi ní CAC. Ọmọ mission ni mí. Torí pé èmi ò ń parọ́ fún yàn, àwọn tó dẹ̀ mọ̀ mí lórí social media fún mi pa ẹni líle lẹ́ni yìí. Àwọn tó bá mi rìn physically mọ̀ pé ẹni líle ni mí. Ṣé ní gbogbo àwọn bàbá tẹ̀ ń sọ yìí, ẹ̀ tí ì tú àṣírí dé ìsàlẹ̀. Ìgbà táwa darapọ̀ mọ́ wọn ní CAC sà, ìgbà tí wọ́n ń sọra wọn lẹ́ta, tó ń nọra wọn nígbàdí. Àdúróyè làwa wọ CAC, yes sir, làwa wọ CAC. Àdẹ̀mọ́ tó fojú wa rí. Ẹ sà, mi ò wọ CAC lásán sà, kò ń ṣe pásítọ̀ kan ló wàásù fẹ́mi. Èmi rí ìgbàlà Olúwa pẹ̀lú ọwọ́ agbára tó le sọyẹ yín. Ó dẹ̀ mo dẹ̀ pàdánù ojú méjì ní 87, at the age of 27 years. Mo ti wà ní ipò tí mo wà yìí sìn, ọdún yìí ló máa pé 38 years báyìí tí mo ti wà láì lójú méjì. Nígbà tí mo dé CAC, age of 27 ní sà, ọmọ mission ni mí. DS mẹ́sàn-án ni mo bá gbé, kò sí DS mẹ́sàn-án tí mo bá gbé tí wọn kì í ṣalágbèrè. Ìyàwó dẹ̀ wà nínú ilé wọn. So, tí n bá sọ̀rọ̀ nípa CAC lórí àwọn platform kan, Ọ̀pọ̀lọpọ̀ máa ń takò mí pé à kò yẹ kó máa faṣọ ìdọ̀tí ẹ̀ ń ta, má fọ́ ń ta, má fọ́ ń ta yẹn náà kò ní gbogbo nǹkan fi bàjẹ́ dé.
Ó bàjẹ́ sà, ó lágbára sà.
Ẹ èmi kàn máa gbàdúrà fún yín pé Ọlọ́run á fún yín ṣe.
Àmín, bàbá.
Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Àwọn tó máa change máa change. Àwọn tó dẹ̀ ní change, ẹ jẹ́ kó ṣègbè kọ́ lọ́rùn àpáàdé wọn tí wọ́n ń preach fẹ́lòmíì. Olórí burúkú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò yìí. This Olú Alọ́ tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi àti ẹ̀ tí ní ẹ̀kántà lérí o àti bàbá Ẹ̀sìkáyà. Ẹ̀sìkáyà ń ṣe bàbá tèmi o, tó ọmọ ló jẹ́ fèmí, mi ò ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ orí. Ọ̀rọ̀ mi yé yín? This is my 34 years in ministry. This is my 34 years in CAC. Mi ò dẹ̀ jẹ́ oyè kankan torí pé kò ń ṣòye lọ́lọ́run rán mi. Mi ò dẹ̀ associate ara mi mọ́ anybody. Ọlọ́run tọ́lọ́run bá farahàn mi, tó gbójú lọ́wọ́ mi, tó lọ́run rán mi níṣẹ́, mo gbọ́dọ̀ ṣe iṣẹ́ yẹn kí n gba káàbọ̀ ọmọdọ̀ rere. Olórí burúkú làwọn bàbá bàbá tẹ̀ ń wò ní bàbá tó wà lókè yìí. Aṣèrè ni wọ́n, aṣèrè. Ṣé ẹ̀sìn àfúrà ẹ̀ṣọ́ tó sípò tó wà ní CAC? Ṣèbówó ló fi rà á? Ṣé Ọlọ́run ló yàn síbẹ̀ ni? Ṣé wọ́n gbọ́ òru àkọ́tọ̀ yàn síbẹ̀? Ogún làwọn bàbá bàbá yẹn jókòó tì owó níta yẹn, wọ́n dẹ̀ ṣe bàjẹ́ tó wọ́n lè sùn tọ́ nìyẹn. Tó dàgbà tó bá ti jẹ dòdò, kò ní lè sùn dodo. Ẹ tẹ̀síwájú sàlọ́.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì.
Ìre ló dà fẹ́yìn o, àdúrà ló dà fún yín. Ègún wọn àti èpè wọn, ó ń padà sórí àwọn ọmọ wọn àti ìdílé wọn. Àlàáfíà fún yín sà.
Ẹ ṣé bàbá mi, thank you so much, thank you so much. Ah, mo mọ̀ pé lórí Fàjà Nation àti ṣe débi wípé àti ẹ̀ kì í fẹ́ gbọ́ nǹkan kan, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa calm down torí wípé ìgbà kan làwa náà wà ń bẹ, kì í ṣe ìkan náà la kàn jí la kúrò. So ẹ jẹ́ ká máa fúnra wa ní time láti express ara wa díẹ̀díẹ̀ ni method ẹ ló máa work for everybody. More than almost 40 pastors n sìn, Bishop Andrew can tell you, 37 to 40 pastors tán ti kúrò ní tán ní pé àwọn ti rò tán, kì í ṣe immediately. So ẹ jẹ́ ká máa limit anger wa. Anybody bá ti wá sókè tán bá sọ wípé báyìí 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 báyìí, ṣùgbọ́n tí wọ́n dúró sí di òtútù, ẹ jẹ́ ká máa calm down díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo understand the agitations wa, mo understand disappointment wa, and especially àwa tá a ti róòtọ́, but ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Sister Wunmi, ó yẹ sáré bá mi gbóhùn sókè. Thank you so much, bàbá mi Adébọ́lá Olúfẹ́mi. Sister Wunmi, ó yá.
Bọ́dá Rótìmí, ẹ kú iṣẹ́ náà.
Yes ma.
Ọlọ́run ló gbé fún yín. Ó dẹ̀ wà lẹ́yìn yín. Ibi ò ní ṣẹlẹ̀ sí Lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àmín.
Ah, ẹ máa ṣe é yè ni.
Àmín.
Torí Olúwa sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní wípé ó nílé òun lòun á ti bẹ̀rẹ̀ ìdájọ́. Ìdájọ́ ti bẹ̀rẹ̀, ṣé ẹ̀ mọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ ti bẹ̀rẹ̀. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, wọn tí mọ nǹkan kan. Àṣírí gbogbo wọn máa tú pátá. Ṣe rí àwọn tó wá ń tọrọ owó yẹn, ẹ má fún ẹnì kankan lówó yín mọ́.
Owó ò tiẹ̀ sílẹ̀ báyìí.
Wọ́n máa tì wọ́n wá bá yín. Wọ́n lè máa tì wọ́n wá o pé ẹ lọ bá ẹ, má dá wọn lóhùn. Ẹ tẹ́bí bá ń pa ẹni kó lọ ṣiṣẹ́.
Kó lọ ṣiṣẹ́.
Lọ́wọ́ méjì wọ́n lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó lọ ṣiṣẹ́. Ẹ̀yin kọ́ lẹ dó wọn lóyún tó fi bímọ.
Bẹ́ẹ̀ni, èmi náà lọ́mọ tèmi tí mò ń ṣiṣẹ́ tọ́, bẹ́ẹ̀ni.
Ẹnì kan má gbé bùkátà tí ò ń ṣe ti yín wá fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kẹ́lòmínà tún sọ̀rọ̀.
Ẹ ṣé ìyá mi, thank you so much, thank you so much. Akínyìn kí wọ́n lọ wáṣẹ́ ṣe. Ah, Mama Joy.
Ah, ó yá, ẹ jẹ́ kèmí sọ̀rọ̀. Ẹ jẹ́ ọkọ dá Prophet Elijah lóhùn. Number one, àwọn tó máa ń sọ kinní kan fún yín. Àwọn people yìí, wọ́n fẹ́ fi yín mèkó orúkọ ni. Ẹ lọ wo ti ṣé tó ní àbí lórúkọ kí ni mo sọ fún yín gbà yẹn?
Àṣẹ.
Ẹ má dá lóhùn. Ṣe nígbà tó bá bẹ̀rẹ̀ sí pé tó bá ti gbé orúkọ yín sí báyìí, kíní ẹ̀ ó máa lọ sókè ni. Àmọ́ tó bá ti dárúkọ yín, kò ní sẹ́ni tó máa wò. Back to this man. Èmi mọ̀ pé nǹkan ẹyọ kan tó jẹ́ kí ẹ dá lóhùn àbí káwọn Fàájà Nation fẹ́ dá lóhùn ni pé ó ní ó yẹ káwọn dá aṣiwèrè lóhùn. Now, èsì aṣiwèrè yẹn náà lọ́wọ́ fẹ́ wá dá padà fún wa láì mọ̀ pé ìdí tòun náà ṣe kí ni, ìdí tòun náà wà ń tà. Òun kan mo fẹ́ wá lò fún lálẹ́ tó bá ń gbọ́ mi.
Owó máa wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ó ti máa mọ̀ wípé igi ti mú un lọ́wọ́.
Ẹni tí ò bá tí ì lóko bàbá ẹlòmíì á lóko bàbá òun ló tóbi jù. Òun lọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí. Ẹ bá jẹ́rìí tó bá yẹ̀ yẹn ń sọ̀rọ̀, ó máa fẹ́ mú sọ̀rọ̀ ni wọ́n máa rán mú sọ̀rọ̀. So bọ́ọ̀lù ti jẹ́ nìyí.
Ẹ ṣé. Thank you so much. A ní dákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Mama Joy.
Màmá jọ ìṣe wa ń bẹ̀.
Mo wà ń bẹ̀ o.
Ẹ bá wa dá sétò pàápàá ká tó lọ sí ìpele tó kù.
Mo kí yín o, ẹ kú iṣẹ́ Olúwa o, ẹ̀yin gan lẹ̀ ń ṣiṣẹ́ Olúwa.
Yes ma.
Liberation movement fàájà, no going back.
No going back o. Àwọn èèyàn máa bọ́.
Gbogbo ẹ tó bá ti fẹ́ òótọ́ ọ̀rọ̀, ó gbọ́dọ̀ support ikú program yìí.
Bẹ́ẹ̀ni.
Àní wọ́n ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ń sọ tá à ń rí ẹ̀rí tó yẹ kí àwọn tó jẹ́ àgbààgbà kí wọ́n pera wọn jọ, kí wọ́n wọ́nà àtúnṣe sí kínní ṣe lẹ tún fi wọ́n fi ìtọ̀fọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ló dé? Ojú ti là, everybody ti lajú, kóníkálukú fine wí ẹ̀ kán fi wọ́n sílẹ̀ nígbàjẹ́ wọn tí wọ́n bá fẹ́ kúrò bẹ́ẹ̀. Wá jíyìn irinṣẹ́ wọn fún Ọlọ́run nígbà tó lọ́n bá pè wọ́n. Ṣé tọ́lọ́run nìkan wá ṣe nìyẹn? Àwọn èèyàn ò fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti rí ẹni tó máa jẹ́ kán sọ̀rọ̀, tó máa fọhùn síta, ẹ̀ tó wá ń lépa ẹ̀ ń ṣe gbogbo èpè tó bá ṣẹ́ yóò padà sórí
Ó ń padà sórí wọn. Ṣé wọ́n nísinmi ni? Wọ́n nísinmi.
Ọwọ́ ayé ò ní ká yín, orí yóò ní gbàbọ̀dé lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ bá ń ṣe bí kó ṣíwọ́, kó yí padà, kó yé ṣe bí ṣe. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, àwà pẹ̀lú yín, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run ní fi sílẹ̀. Ọlọ́run ló gbé yín dìde, kò dìde, kò ní padà lẹ́yìn yín. Gbogbo ẹ tó bá bínú sí yín yóò forí ara ẹ̀ gbé ni.
Àṣẹ Èdùmàrè.
Tọmọtọmọ.
Thank you so much ma. Àmín ma.
Ẹ máa ṣe é.
Thank you so much ma. Ẹ ṣé ma. Òní Olúwa tó yìn ṣe wà ń bẹ̀ pápápá.
Mo wà bẹ́ẹ̀ o, bàbá mi.
Yes ma.
Ẹ jẹ́ takuntakun.
Yes ma.
Lágbára Olódùmarè, a máa ju yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ẹ nífẹ̀ẹ́ mi yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ẹ dẹ̀ ní ìyàwó àtàwọn ọmọ ṣe.
Àmín.
Ṣé rí gbogbo àwọn tẹ́rí tó ń ṣépè yìí? Ẹ jẹ́ kán máa ṣépè yìí. Orí elépèlépè ń lọ. Ebi ò lè já ẹ̀yìn. Torí pé Ọlọ́run lò yín láti ṣí ojú ọ̀pọ̀lọpọ̀. Mo rí kan lórí TikTok nírọ̀lẹ́ ìsìn, olóhun tó yin Ìdó Ìgàngàn ọmọ Èkìtì.
Bẹ́ẹ̀ni, ẹ ó sọ pé blogger Olúalọ́ lòun, Olúalọ́ ló ràn wá. Bẹ́ẹ̀ni.
Olúalọ́ ó gbébi tí Olúalọ́ gan ti gbé sìmẹ́ǹtì lórí. Mo wò ó títí báyìí, mo fún un lépè ní mo lóògùn ló máa gbẹ̀sẹ̀ tì náà. Ẹ jẹ́ kán máa ṣépè. Ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè, tàwọn ọmọ yín ò ní gbàbọ̀dè, tìyàwó yín ò ní gbàbọ̀dè. Ọlọ́run á tún máa kó yín lápá ní ojú òdò ní tì yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣí gbogbo wa níyì, lágbára Olódùmarè, ṣẹ̀dá gbogbo wa náà tì yín lẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ kán máa ṣe o.
Yes ma.
Ìjọ tí ẹṣin ti ń sáré, iwájú ló ń balẹ̀. Wọ́n á máa bá yín wájú ni láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Mo súre fún yín.
Ẹ ṣé ma.
Ẹ ra.
Thank you so much ma. Ẹ ṣé, màmá rí yín bá. Di méjì piano pápápá.
Mr. Daniel Rotimi.
Yes sir.
Kúṣẹ́.
Yes sir.
Nǹkan mẹ́ta mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀ máa make it short.
Okay sir.
Number one, káwọn èèyàn má bàa ṣì yín gbọ́, kán má bàa rò wípé ìjà ẹ̀sìn lẹ̀ ń jà, bóyá ẹ̀ ń kórìíra Christianity. Ó inú mi máa dùn tí a bá limit agitation yìí sí ìwà àṣìhù àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Ó yé mi sir.
Ká má fẹnu kan Jésù, ká má fẹnu kan ànábì àbí anything bẹ́ẹ̀, ká focus lórí àwọn tí à ń bá gbé yìí tí ìwà ìdá wọn gbilẹ̀. Èmi gan tẹ́ ń wò yìí, 25 years mo fi ṣe pastor. Ó ní ìdí tí mo fi mú bọ̀ nǹkan ni. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Gbogbo nǹkan tẹ́ ń sọ, nǹkan tó ju wa ti rí ni. Nǹkan táwọn kan lè pààyàn lé lórí káṣí wọn mọ́ bàa tù ní. Tọrọ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀nìkan ṣépè, ẹnìkan pariwo, àfi ń dẹ́rù bara wa ní ọ. Èpè ẹnìkan ò lè mẹ́nìkan. Ṣọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí a focus lórí àìdá wọn. Bó bá ṣe ń jáde, ẹ máa tú sáyé. Ìtànjẹ yẹn pọ̀.
Ó yé mi sir, ẹ ṣé.
Ṣọ́rọ̀ mi yé yín?
Mo ń gbọ́.
Wọ́n ṣe ń ṣe sọ́mọ ìjọ náà, ṣe sí àwọn co-pastors náà, ṣe sí àwọn junior náà, ṣe sí everything, everybody. Ẹ má fòyà, ẹ má jẹ́ kí anybody. I have been listening to you and I know that you have the courage. Ṣọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wà lẹ́yìn yín.
Ẹ ṣé ma, ẹ ṣé sir.
God bless you.
Thank you sir, thank you sir. Yeah. Ọ̀gá ńlá Fáṣọlá.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sir.
Gbogbo ibi tá a bá Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Ṣe Èdùmàrè.
Ṣé rí àwọn èèyàn yìí, pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè pẹ̀lú yín, gbogbo ẹni tí a bá ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ jẹ́ ká fi gbóròfin ká fi gbé wọn. Tí ẹni méjì bá ti face warrant ẹ máa rí pé gbogbo wọn máa sá kólóbá kólóbá. Wọ́n ṣe wà ní ọkàn wọn balẹ̀ o. Ọkàn gbogbo wọn balẹ̀.
Kò balẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ wo ẹ ṣe program kan èyí tí tó kàn dó wọn lóyún, mo ti gbàgbé orúkọ ẹ̀, ó máa ń wá sórí TikTok. Láti gbà yẹn kò wá sórí TikTok mọ́. Ọmọ kékeré báyìí tẹ́lẹ̀ 32 or 30 Tí
Hand of God.
Kò dá mi ni.
Láti gbà yẹn kò lè ṣe anything lórí TikTok mọ́, torí mo máa ń wo program ẹ̀ tó sọ pé ẹni òun nídìí ẹnìkan bí ẹni mẹ́ta, ó lè fún un ní 300,000, ẹnìkan lè fún un 100.
Ẹ kíní ni hand of God ni Dérelé.
Ìyàwó ẹ̀ ló ń ṣe é sìn.
Dérelé, Dérelé.
Bẹ́ẹ̀.
Láti gbà yẹn kò lè ṣe nǹkan kan mọ́. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á tì í lẹ́yìn.
Ẹ ṣé, bàbá mi.
So mi ní sọ jù báyẹn lọ.
Ẹ ṣé, thank you so much, sir. Àmín. Ìdòwú Ọláwúwo, Ìdòwú Ọláwúwo, ṣé wà ń bẹ̀?
Ẹ kalẹ́.
Ẹ mà kálẹ́ mà.
Wà ń bẹ̀ o.
Yes ma.
Yes sir.
Ẹ tún ti mute o, ẹ bá wa on mute.
Ok, ẹ kalẹ́ sà.
Yes ma.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run máa dúró tì yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í sọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo wa pátá ni.
Ọ̀rọ̀ gbogbo wa ni. Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n kàn mú yín lọ́tàá ni o, wọn ò mọ̀ pé ẹ fẹ́ràn àwọn ni. Ṣé ẹ mọ̀ pé ìgbà míì wà tọmọ bá ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ sínú igbó, àwọn tí ó jẹ́ òbí àbí àwọn tó ní ọgbọ́n ju ọmọ yẹn lọ, wọ́n máa ní ọ̀nà igbó lòún darí sí i. Ṣùgbọ́n àwọn tí à ń sọ̀rọ̀ wọn, àwọn pásítọ̀ àbí prófẹ̀tì yìí, wọ́n ti gbé sùnmì. Wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ lórí pílátífọ̀mù yìí, ṣùgbọ́n n tí ń bẹ́ kọ̀rọ̀ yàrá wọn àti kọ̀rọ̀ inú wọn, ó ní ò jẹ́ kí wọ́n fẹ́ gbọ́ nǹkan tí tó ń ṣẹlẹ̀. Àwọn tó dẹ̀ ń jáde tí wọ́n ń sọ̀sọ́kúsọ yẹn, ẹ mọ̀ yí pé ọ́ndà wọn ni wọ́n wà. Ẹjẹ́ àti ibìkan wò irú àwọn tí wọ́n ń bá sùn yẹn, ṣé mọ̀ pé wọ́n lè sọ̀rọ̀ wọn láì dáa?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n dẹ̀ rówó gbà lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tán bá bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà tó wọ́n bá ti kàn dínú yọ̀, ṣé mọ̀ pé àwọn náà padà máa tú ẹni yẹn fó ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ṣé rí i, wọ́n ní ọmọ ọ̀sán ló ń pọ́npọ́n bá ìyá ẹ̀ ni ńlọrọ̀ àwọn prophet àti pastor yẹn. Só ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Jésù ìgbà tó wá sáyé, mọ́tò mélòó ló lò? Gbogbo ìrìn ẹ̀ tó ń rìn, ẹsẹ̀ ló fi ń rìn, sálúbàtà ní bẹ lẹ́sẹ̀ rẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà ń tà ń sìn yìí, bí ìgbà tí wọ́n ní à ayé Jésù nìyẹn o, ṣùgbọ́n ayé táwọn wà yìí, káwọn sàkọ́rọ̀ jọ ni. Inú Bíbélì náà dẹ̀ ló wà tó ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mọ ẹni tó máa bá na. Ṣé àmọ́ pàṣẹrè ló pọ̀ jù nù wọn?
Bẹ́ẹ̀ni.
Torí pé ogun àtẹ̀yìndẹ́yìn rẹ̀ ń jà wọ́n, wọ́n lè sọ síta ni. Platform yìí ó máa lé wọn kàbàkàbà. Èyí tó máa jáwọ́ nínú wọn ló pọ̀ ju.
Network wọn ò dáa.
Yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Àmín, ẹ ṣé mà.
Gbogbo ohun tí wọ́n bá rò níbi yóò padà sórí wọn àtàwọn ọmọ wọn.
Àmín. Thank you so much.
Láṣẹ Ọlọ́run.
Àṣẹ ìlú.
Ẹ máa sọ.
Yes ma.
A wà lẹ́yìn yín, Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, thank you. Ká ṣe pápápá torí títí Yẹmí Adéọlá yẹn gangan ló jẹ wá lógún lẹ́nu. Ẹ mọ́ tí ì lọ àṣẹ ìbẹ̀rẹ̀ tòní. Pretty Princess, ṣé wà ń bẹ̀? Ẹ jẹ́ ká ṣe ní one one minute ká lè rọ́ọ̀nù títí Yẹmí. Ẹ kalẹ́, ìyá mi.
Wọ́n wáyé fún yín lókè.
Ok sir, mi ò tiẹ̀ ní much tí mo fẹ́ sọ. Ẹ kálẹ́ sir. Yes sir. Ṣe rí ìgbà tí mo ti rí post yín pé ẹ fẹ́ ṣe kí ni bọ̀bọ̀ ẹ̀. Ìfà tó wà lára nǹkan tí mo ṣáà fi dúró pé mo dúró because
Mo ní interest torí gbà tó post fídíò yẹn. In fact, wọ́n report to ọ̀pá ìṣá, wọ́n report account mi tí bí 2 weeks ago ni wọ́n sì ń fi message sí under message mi tá a ṣe jọ ń gbé àwa ṣépè lọ́ndẹ̀. Ẹ lè lọ wò ó. Tí wọ́n ń tákù mi, tí mò ń tákù wọn padà, àti báwọn mọ́mì yẹn, gbogbo àwọn tó ń tẹ̀lé wọn yẹn, mo sọ̀rọ̀ àti bàbá tó ń sọ̀rọ̀, mo ní kí ló fún yín l'assurance pé ẹni yìí ó mọ́? Know yourself. Nítorí pé tí wọ́n ń tẹ̀lé yàn, ẹ wá ń tẹ̀lé blindly. Nǹkan tó ṣe tó yẹ pé ń pè bàbá tí wàá mí pé kò lè dẹ́ṣẹ̀, kò lè ṣe nǹkan burúkú. Àwọn ọdẹ gangan lẹ́lẹ́ṣẹ̀ tó pọ̀ jù. Àwọn tó ń tẹ̀lé wọn yìí gan, wọ́n mọ̀ ju àwọn tí wọ́n ń tẹ̀lé lọ. Wọ́n mọ̀ ju àwọn tó ń tẹ̀lé wọn. Gbogbo àwọn bàbá bàbá yẹn, they are just doing business. What they are doing is business. They are not even following the Bible they are calling that they are following.
Àtọ́.
So mo ní kó ok, bàbá yẹn sọ lọ́jọ́ yẹn pé ó ṣe ìkan dá mi lóhùn pé ó dàgbà, wípé kí ni bàbá Ezekiah máa jáde fún. Mo ní kí ni ò lè jáde fún? Wọn accuse ẹni náà, ó nídìí láti jáde láti defend rẹ̀.
Wọ́n náà ti tóbi jù, wọ́n ti tóbi ju ẹni tó lè dàrú mi lóun lọ.
I said it under that my comment pé ìkan sọ fún mi pé báwo mo ṣe máa ní pé kó jáde. Yes, wọ́n ló tóbi. Mo ní who is he? Ta ni who he be? Wọ́n accuse ẹ kò ṣe nǹkan tí kò dáa, o wá lè jáde síta kò defend ara ẹ. Ẹ̀yin dẹ̀ ń tẹ̀lé, ẹ̀yin wá bọ́ síta. In fact, mi ìmọ̀ pé wèrè tó bọ́ síta tó pe èlé Nàìjíríà bí kílẹ̀ pé wọ́n lè nígbẹ́ ní tiẹ̀ ṣá. Mi ìmọ̀ kó lè, in fact, because ó tó ọ̀rọ̀ yẹn nígbà tó jẹ́ pé èèyàn bá ti ṣe rehearsal kalẹ̀ ló ṣe tó ọ̀rọ̀ yẹn.
Àwọn náà gbúdọ̀ sọ̀rọ̀.
Nígbà tó jẹ́ pé òun gan clean. Èmi lè ṣe sọ fún pé ara ẹni kò mọ̀ kó má mọ̀ tẹlòmíì. Àṣọ òun gan fúnra rẹ̀, òun kò mọ̀.
Àwọn aṣèrè rádaràda.
Àṣọ òun gan fúnra rẹ̀ ò mọ̀ tó ṣe. In fact, a ṣe rádaràda ni o.
Aṣèrè ni.
It got to a stage mi ìdáwọn lóhùn mọ́ ni o, because wọ́n ti lọ report to wọ́n ti máa click lórí kinní ẹ̀ báyìí, orúkọ burúkú ni wọ́n sọ mí because I was so angry.
Àwọn ló máa rẹ̀.
Wọ́n kàn ń ṣe nonsense kiri ni. Wọ́n ṣe nonsense wọn dẹ̀ rẹ́ni gbèrè kan náà mi orúkọ ẹ̀ ó pupa mú kan wó lọ lọ́sàn-án yìí, obìnrin báyìí.
Àwọn ló máa rẹ̀.
Ìyẹn náà ṣe ó ń sọ bóyá Èkìtì ló ń sọ, bóyá Àkúrẹ́ ni mo ṣáà rí nírọ̀lẹ́ yìí, tó náà gbé yín, tó ń gbé yín ṣe.
Ẹ ara àwọn blogger Olú Àlọ́ ni, Olú Àlọ́ ló ràn yẹn wá.
Gbogbo wọn wọn lọ́pọlọ, because tó bá lọ́pọlọ, àfi tó bá jẹ́ pé wọ́n jọ wà ní court kan náà ló yá kù.
Olórí burúkú tó pe rẹ̀ ní tó yàn gàngán yìí, ẹja ilé egun ló ń tà allegedly. Ṣó mọ iye owó tí ẹni tó wá support, ṣó mọ iye owó tó ń fáwọn girlfriend káàkiri allegedly? Ṣó mọ wèrè tó bóra tá tí ò rárá bó tó rí rádaràda yẹn, wọ́n wá ní kémi máa dá yẹn lóhùn. Ah, ọlọ́mọdé aráyè padà sí burúkú yẹn.
In tó tiẹ̀ ń dùn mí inú gbogbo wọn nìyẹn. Then again sir, second point, ẹ má bínú, eléyìí ti wà nínú mi for a very long time torí mi kì í máa ń gòkè báyìí. Maybe this is going to be my second time tí máa gòkè. Ṣẹ́rí, a lot of people, they are just here, wọ́n kàn máa ń wá sí life yín, wọ́n kàn máa ń ṣépè lásán ni. When they go out there, they don't defend you, they don't do anything. Ṣẹ́rí lórí kìíní Elijah, I was very very annoyed. In fact, ó dùn mí pé TikTok kò ṣe voice notes because gbogbo wọn gbogbo èmi kan tún fẹ́ gbé àwọn tán láwọn tẹ̀lé yín, they are just coming here o. Wọ́n kàn máa ń wá bí wọ́n máa ṣe gbogbo comment They are fake. Wọ́n kàn ń ṣépè ní, they are fake. They are not yours at all. They are not yours. Àwọn a lot of people, wọ́n jẹ́ quiet àti silent member tó jẹ́ pé ẹ̀yìn yín náà wà, but they are not talking. And when they see, because mo máa ń wo gbogbo àwọn post yẹn o, mo dẹ̀ máa ń ka gbogbo messages, gbogbo comments yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní ṣá. So mo máa ń mọ àwọn tó jẹ́ pé wọ́n really follow yín lóòótọ́ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mà, mo mọ̀.
Many of them will come here, wọ́n máa ṣépè fẹ́ni tó bá ń sọ̀rọ̀ tó ń dárúkọ Jésù, but let them go out there, they will not say a pill. Pill. Wọ́n tún máa like fídíò yẹn ni, they will not say pill. So anytime I see them cursing, inú máa ń bí mi ni. We don't need your action here. Go outside, go and that your action, go and show it outside.
Ẹ ṣé, ìyá mi.
Don't show it under here.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sà.
Àmín.
Mi ì ní ju bẹ́ẹ̀ yẹn lọ sà.
Ẹ ṣé, mi ní wá yín tì. Thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá tọkàntọkàn, taratara, wípé sẹ́ kò sí tó lè ṣẹlẹ̀, Elédùmarè ó kò mọ bá wa dìyín mú. Thank you so much. Ẹ ṣé, pretty princess, ẹ ṣé gan, ẹ ṣé. Òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ fúnra wa, torí ẹ̀ mo ṣe kọ́kọ́ fi agitation tí mo fi wọlé, tí mo fi kọ́kọ́ wọlé ìjọ Górátà, ìjọ Górátà Májẹ̀mú Olúwa.
Ọ Prince AJ, ṣe wà ń bẹ̀? Ẹ lè fẹ́ béèrè question kan ká lè tètè.
Bàbá, ẹ káàsán.
Wọn ò lè kú tì mí láéláé, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Èmi máa ń reply wọn dáadáa, back to back máa ń fún wọn ní.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, bàbá? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Prince AJ, ẹ à ń gbọ́ yín.
Ṣé ẹ ti rí, ẹ rí fídíò tí mo send sí yín ní àná ní WhatsApp?
Èwo nìyẹn sà?
Àwọn woman kan tó lọ sí Oríyọmí, tó ní máàlù náà, bóyá àwọn Catholic priest yẹn, pé òun, pé ọkọ òun ti kú, òun wá lọ bá a pé ọmọ òun pé ó ń lọ school, pé kò dẹ̀ sówó lọ́wọ́ òun. Ó ní priest yẹn wá sọ wípé òun ò lè máa ṣe nǹkan ọ̀fẹ́, pé àwọn láti máa jọ ní àjọṣepọ̀. Mo lérò pé obìnrin ṣáà agree fún un. Obìnrin yẹn wá lóyún. Ìgbà tí obìnrin yẹn lóyún, wọ́n wá lọ bá máa yẹn pé òun ti lóyún o. Àwọn ìjọ náà confirm pé ó lóyún. Ó wá ń sọ fún máa yẹn pé ṣé ó mọ̀ pé àwọn fada ò kì í bímọ, ọ̀hún dẹ̀ ń fúnyàn lóyún, pé kó lọ ṣe oyún yẹn. Mo fẹ́ kẹ́ lọ wo fídíò yẹn, mo fẹ́ ṣe kí ni.
All right, ẹ ṣé. No problem, màá lọ wò.
Mo send ẹ̀ sí, mo fẹ́ kẹ́ ẹ wò.
Ẹ ṣé.
Ẹ gbọ́.
All right.
Nǹkan tí mo fẹ́ ní kí n sọ fún yín nìyẹn, bàbá. tó ẹ dẹ̀ wo reason why tí mo dẹ̀ ti fi béèrè WhatsApp yín, ọ̀pọ̀lọpọ̀ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi fẹ́ máa, tí n bá ń rí wọn, mo fẹ́ máa send ẹ̀ sí.
All right, ẹ ṣé. Èmi náà máa ń rí i, mo máa ń rí i, mo máa ń rí i. Ẹ má wulẹ̀ yọnu, mo máa ń rí i, mo máa ń rí i, bàbá mi. Ẹ ṣé.
Okay, sir.
Yeah.
Yes, sir.
My big stuff, ṣe wà ń bẹ̀? My big stuff.
Tàbí.
Big Daddy, ṣé wọn ti lọ ní? Ebulio, ṣe wà ń bẹ̀? Ebulio. Ebulio.
Mo wà ń bẹ́ẹ̀.
Ok, ẹ sáré bá a sọ̀rọ̀ mà, ká lè lọ sí ìpele tá a fẹ́ lọ.
Ẹ kúrò lẹ́sà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes ma.
Mo rò pé ẹ tí ìfún madam la hypertension lè ṣá, because àwọn obìnrin ò lẹ́mìí gbogbo wàhálà yìí. Mo mọ̀ pé wọ́n ti máa gbé fún yín, ṣáṣọra máa ṣe má sọ mí dopó, tó sì jẹ́ pé wọn ò ní dopó lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní dopó, ẹ ní sọmọ nù, ẹ ní sọ ìyàwó nù, ẹ ní sọ ara yín nù nínú ìjà yìí. Ọlọ́run gbogbo wa tẹ̀ ń ṣàánú ọmọ ọkùnrin.
Àmín.
Bọ̀ kí lẹ expect sà lọ́wọ́ àwọn èèyàn? Ẹ̀ ń gbà kókó ọbẹ̀ lẹ́nu èèyàn. Àwọn ayé ọ̀sánwó ìdá mẹ́wàá mọ́, owó bank account ń reduce. Ẹ wá fẹ́ kí wọ́n kínú wọn máa dùn. Ẹ fẹ́ wọ́n throw tantrums mọ́. Ẹ mọ̀ pé more and more people wọ́n ń pera wọn jókòó ni pé ẹ̀gbọ́n náà sórí mi dàrú ni. Mò ń mú kọ́ọ̀pù, mo fi ń bu omi, mò ń dà sínú òkun. Ọjọ́ wo ni mo fẹ́ ṣe yẹn dà? So many people ló ti já nídìí ara wọn ti já nítorí program yìí. So àwọn tó wà involved, tó fi àwọn ayé sínú òde, wọn à ní jọ̀rọ̀ ẹ̀yìn. Ẹ má expect pé sọ̀rọ̀ ẹ̀ láéláé. Kódà ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because wọn à expect pé àwọn èèyàn táwọn ti fi sínú òde pé wọn ò bọ̀ láyé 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 láyé. Then so many things, irú Elijah yìí nísìn, lójú ara rẹ̀ ní tó ṣe yẹn, ó ti bò mọ́lẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè tú síta, ló ṣe ní gut àti wá defend èèyàn. Now kékeré la ṣe rí yìí, so many people will still come out because of him too. Gbogbo wọn lórí pẹpẹ yẹn, rogues ni wọn, olè ni wọn, ọlọ́ṣà ni wọn. They are there for their pocket.
Ẹ ṣé.
Lójú ara wọn, ní tí ò yé wọn ni wípé gbogbo bá lọ, ọgbọ̀n ó padà. Kò sì sí ní tó lè ṣẹlẹ̀ nínú ayé. Ogún olóògùn, gbogbo ayé kọ́ léèyàn máa rẹ́ jẹ. Lójú wọn, wọ́n ń kó owó jẹ, wọ́n ń kówó jọ, wọ́n ń kówó jọ. Ẹ ọ̀kan náà wọ́n ní for his great great grandchildren, generations tí wọ́n ti bí tóun ò mọ̀, wọn lè tòṣì mọ́. Ló sọ bẹ́ẹ̀, tó ló ń sọ yẹn ní àbọ̀lọ́wọ́n ọba.
Níwájú àwọn tẹ́bi ń pa tó ti sọ sínú ìṣòro.
Bàbá mi máa kọrin nǹkan, yóò ní ẹ màmá mi á ní oníyẹ̀yẹ́ rẹ ti rálẹ́ ná, oníyẹ̀yẹ́ rẹ ti rálẹ́ bí òwúrọ̀ àtọ̀sán lórí tòun yọ, orí yẹ̀yẹ́ rẹ ti rálẹ́ ná. Wọn àti ìmọ̀ tó la máa wí. Wọn ò mọ tó la máa wí. Òní ni wọ́n rí tí wọ́n ń yọ̀ fòtò, tí wọ́n ń yọ̀ fàdà. Àwọn èèyàn ayé wọn ti bàjẹ́.
Ẹ̀yin ń gun plane, ẹ̀ ń gun private jet, ẹ̀ ń gun gbá ẹ̀mú àwò ní ìlú gbogbo ìlú òyìnbó ń làwọn ọmọ wọn ò níṣẹ́ kan lọ́wọ́ tí wọ́n dẹ̀ ń live big, tí wọ́n ń ra ilé. Mortgage àwọn ọmọ àwọn èèyàn wọ̀nyí, wọ́n ń san ní 25 years, 20 years, gbogbo ayé ti ń san.
No.
Wọ́n máa kó cash down láti ra ilé ni.
Owó olówó ní owó olówó, owó onírú, owó ní láta nílé.
Àwọn dẹ̀dẹ̀rìn
Wọ́n ti pè mí pé kí n sọ̀rọ̀, mi mọ̀ mọ́ bí mo
Àwọn dẹ̀dẹ̀rìn sì ń dáwó lọ, wọ́n sì ń dáwó lọ. So àwọn kìíní yẹn wá ń stop, ẹ wá expect wípé òní kò ní
Ẹ ṣé mà. Na ó máa stop finally, tí wọ́n máa jáporó kú. Ẹ ṣé mà.
Ọlọ́run là á máa bẹ̀ fún yín. A sì dákẹ́ àdúrà. Ṣùgbọ́n àdúrà ò ní ṣe tiyín tí lóògùn Ọlọ́run, Ọlọ́run á fún yín já.
Àṣẹ Èdùmàrè. Àmín mà.
Ẹ ṣé ń sà, God bless you sir.
Thank you so much, ma. Ìjọ Górátà kínní kan lúwa.
Ah, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Fàájà 2025, fàájà for life.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ kú iṣẹ́ sà.
Yes.
Ah, ẹlẹ́kejì leléyìí tí màá join yín. In fact, alákọ̀ọ́kọ́ yẹn mo gbádùn ẹ̀.
Ẹ ṣé.
Tí tòní yìí, mo wá ń gbìyànjú kí n lè gòkè, kí n sọ̀rọ̀. Mo kí yín dáadáa, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ̀yin gan ni ẹ ń ṣiṣẹ́ ìránṣẹ́.
ṣé.
Ṣé ẹ rí àwọn wọ̀nyí tá à ń sọ yìí, àwọn people yìí, àsìkò yìí kì í ṣe mímọ̀ ṣe yín o, Ọlọ́run ló kàn gbé yín síbẹ̀.
Ọlọ́run Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sọ pásìkò wọn tó ni. Ọlọ́run sọ pé àsìkò yẹ̀yẹ́ wọn ó tó àsìkò, torí òṣùwọ̀n wọn ti kún níwájú Ọlọ́run. Àwọn kan wà sà tí wọn ò lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ jáde, tí nǹkan yẹn ti pa sílé, tí wọn ò lè fọ̀rọ̀, wọn ò landred, tí irú àgbà kékeré báyìí tán bá wá wá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kò sí nǹkan tá a máa ṣe, torí nígbà tí wọ́n bá ti fara kọ́ wá láti òkè, ta ló fẹ́ ṣe àtúnṣe rẹ̀ àfi Ọlọ́run? Ẹlòmíì máa wà nínú àìsàn bẹ́ẹ̀ yẹn, ó lè gbàbẹ̀ kú, ẹlòmíì ó lè yè. Inú mi ń dùn fún nǹkan.